Ẹ káàsán o. Ah, àbáàrọ̀ la wà ní àárọ̀ la ṣì wà o. Ẹ káàárọ̀ o, akúsinmi ní. Bó o ní ṣe dáadáa lẹ wà, ilé ńkọ́? Gbogbo wa tá a ti lọ church lénìí. Tẹ bá rí, ẹ máa rí pé gbogbo ìgboro ti busy, àwọn àdúgbò ti dá, ìgboro busy, àdúgbò dá in the sense pé gbogbo àwọn èèyàn ti lọ church, àwọn tí ó lọ sí mosque ti lọ mosque, àwọn tí ó lọ àsàlátù ti lọ àsàlátù. Gbogbo a kú náwó, a kú nara, a kú rìn káàkiri, a kú kó lè bá a da, a kú títọrọ àlìjánà, wíwá àlìjánà, a kú wíwá ọ̀run rere tá à ń bá káàkiri. Àwa kan kú wíwá ọ̀run àpáàdì táwa náà ń bá káàkiri. Àánú Ọlọ́run alààyè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ìbéèrè kékeré mo kàn ní kí n béèrè lọ́wọ́ wa. Òní lọ́jọ́ ìsinmi, òní lọ́jọ́ Sunday. Kò sí nǹkan tó bad bí èèyàn bá lọ jọ́sìn fún Ọlọ́run lọ́jọ́ kan ṣoṣo láàrin ọjọ́ 7 tó wà nílẹ̀ fún ẹ̀dá láti lò, àrùn ọjọ́ 4 láàrin 30 ọjọ́ tó wà fún ẹ̀dá láti lò láàrin oṣù kan. Kò sí nǹkan tó bad nínú ẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi náà ni wípé gbogbo àwọn tó lọ church lónìí o, ṣé kò sólè láàrin wọn? Ṣé kò sóń jìbìtì láàrin wọn? Ṣé kò sálágbèrè láàrin wọn? Ṣé kò sí panṣágà láàrin wọn? Ṣé gbogbo wọn náà nínú wọn dáa sọmọlàkejì? Ṣé gbogbo wọn náà ni wọ́n ro rere fọmọlàkejì? Ṣé gbogbo wọn náà náà fẹ́ kó dáa fọmọlàkejì wọn? Gbogbo àwọn tí ń bẹ lásàlátù, gbogbo àwọn onígèlè yẹyẹyẹ, oníborùn yẹyẹyẹ, gbogbo àwọn òǹfìlà oúnjàlámíà, ṣé gbogbo inú wọn ló dáa sọmọlàkejì? Torí kí ni wọ́n ṣe ń sàṣàlátù? Torí àti jẹni, àbí torí àti mu, àbí torí àti jọ́sìn fọlọ́run lótòótọ́? Gbogbo àwọn tán wá wà ní mọ́ṣáláṣí, gbogbo àwọn ọkùnrin tí ń bẹ ń bẹ, ṣé torí àti jẹni, àbí torí àti mu, àbí torí àti sin Ọlọ́run nítòótọ́? Èyí jẹ́ àtànra wa, kọ́lọ́run ṣàánú kálukú ni. Now, bèbí ti ṣẹ́jú. Kennedy tí bèbí ti ṣẹ́jú, tí bèbí fi ṣẹ́jú, ó ní pé tẹ́ ẹ bá wo orí social media káàkiri, ẹ máa rí i pé ara ń kà àwọn àfáà gan-an. Àwọn àfáà nìkan dẹ̀ kọ́ la lù ní àmà lórí, àwọn àfáà nìkan kọ́ ni agún ní ọ̀kìnni, àwọn àfáà nìkan kọ́ la jálè tó, àwọn àfáà nìkan kọ́ la jálè ìkànnà, àtàwọn Kìrìsìtẹ́nì, àtàwọn aláwo, gbogbo wọn náà la kàn ń kó, gbogbo wọn la jẹ́ kó yé wọn wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe, ó lè tọ̀nà sápò ara wọn, kò tọ̀nà fún ìlú, kò sàǹfààní kan fún ìlú, kò lóore tí ń ṣèlú. Nìgéènì yapa ló fà láàrin wa ju ìrẹ́pọ̀ lọ. Nísìn kò sí nǹkan méjì lórí social media ju pé àáfàá ń tako ẹlẹ́bọ, àáfàá ń tako Christian, ẹlẹ́bọ ń tako àwọn àáfàá, especially ìlú Ìlọrin. Ìlú Ìlọrin ó ti di ìlú fìtínà fa. Ìlú Ìlọrin ó ti di ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà sálùjánà tó súnmọ́ ná púpọ̀, Ìlọrin ni. Now, oríṣiríṣi sin ní ń ṣẹlẹ̀ nílọrin lónìí, oríṣiríṣi sin ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, tó jẹ́ pé a ti ṣàkàwé ẹ̀ káàkiri àwọn ìlú tó kù, especially àwọn ìlú tó gbẹ́sìn lórí, bí àwọn ìlú tó jẹ́ ìlú Islam táwọn mùsùlùmí pọ̀ sí jù. Àti rí i pé bọ́n ṣe ń sìn lọ́dọ̀ wọn kọ́ la ṣe ń sìn nísìnyí. Tí bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nílẹ̀ Yorùbá nísìnyí, ó wà very very irritating. Ó máa jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́, ó jẹ́ nǹkan tó ń bí yàn nù, because mo gbọ́ àfáà kan lára àwọn tẹ́ máa rò pé ó yẹ kó ní làákàyè, tẹ́ máa rò pé ó yẹ kó gbọ́n, tẹ́ máa rò pé ó yẹ kó lè tọ̀yàn sọ́nà, káàfà ọmọ sọ kó mọ calculate iye mùsùlùmí tó wà ní Nàìjíríà, iye mùsùlùmí tó wà ní Nàìjíríà àti pọ̀ tó báyìí, gbà tí ó bá fi di 2050, 2050, á ti pọ̀ tó báyìí, á ti pọ̀ tó Christian. Gbà tí ó bá fi tó 2060, á ti ju Christian lọ. Wọ́n ń kó ọmọ ìjọ jọ, wọ́n ń pọ̀ níye, wọn ò pọ̀ láǹfààní. Wọ́n ń pọ̀ níye, wọn ò pọ̀ lóríire. Wọ́n ń pọ̀ níye, wọn ò pọ̀ ní ìwúlò. Wọn ò wúlò, wọ́n sọ̀tì fẹ́ èbó, wọn ò wúlò fúnra járaja, wọn ò wúlò fúnra wọn, sọ̀tì fẹ́ èbó, wọ́n sọ̀tì fúnjọba. Wọn ò wúlò fẹ́ èbó, wọ́n sọ̀tì fúnjọba. Now, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ń bọ́ àwọn ẹlẹ́bọ pé mélòó wá làwọn ẹlẹ́bọ, mélòó làwọn kinní kan. Gbogbo àwọn ẹlẹ́bọ ẹlẹ́bọ tẹ̀ ń wí nísìnyí, ẹbọ mélòó wọn ti kó kalẹ̀ tí wọ́n ń rú nísìnyí? Oríta mélòó ńlẹ̀ ti bá kòkò, tẹ́ ti bá sàsùn, tẹ́ ti bá ẹ̀kọ́ ńbẹ̀, tẹ́ ti bá nǹkan tán bu polé, tàbí tẹ́ ti bá nǹkan tí wọ́n gbé sáàrin ọ̀nà ńbẹ̀, tán gbé sóríta ńbẹ̀? Ayé ti lajú ju gbogbo yẹn lọ. Now, mo gbọ́ nípa arákùnrin kan, sójà ọmọ Benue, tí wọ́n yọ kúrò níṣẹ́ sọ́jà, wọ́n dismiss ẹ̀ lẹ́yìn tí wọ́n kọ́kọ́ lock ẹ̀ for like 50 days lásìmọ́lé. Torí kí wọ́n ní kí ni wọ́n ṣe lock arákùnrin yẹn? Wọ́n lock ẹ̀ torí pé ó ń preach gospel Jésù nínú uniform. Fine, iléeṣẹ́ ológun ṣe dáadáa. Téèyàn bá ti gbaṣẹ́ tí ọmọṣẹ́ tó gbà, tó jẹ́ pé àtojúbọ̀ àyọjúràn ní bá káàkiri. Ìgbà tó jẹ́ sọ́jà tó ń pariwo Jésù, ó jẹ́ sọ́jà ń preach gospel Jésù, kí ló dé tó gbaṣẹ́ pásítọ̀?
Wọ́n máa sọ pé ẹ máa sọ pé ẹ ń preach gospel, ẹ máa sọ pé ń pa àwọn èèyàn sójú ọ̀nà òdodo. Ojú ọ̀nà wo lọ̀nà òdodo? Ọ̀nà tí ò sóúnjẹ ń bẹ, ọ̀nà tí ò sálàáfíà ń bẹ, ọ̀nà tí ò sí tẹ́lọ́rùn ń bẹ, ọ̀nà tí ò sí fọkànbalẹ̀ ń bẹ, ọ̀nà tẹ́ ti ń bọ́ ọmọlàkejì jà, ọ̀nà tẹ́ ti ń retí bó ṣe máa bàjẹ́ fọmọlàkejì, ọ̀nà tẹ́ ti ní dáríjìn. Because gbogbo èèyàn pátápátá ni wọ́n sọ wípé ó wà synonymous sí Muslim láti mọ́ ní ìdáríjìn. Bọ́lọ̀ ń ṣe dá wọn, bọ́n ṣe gba ẹ̀sìn wọn nìyẹn. Ọlọ́run ò dá wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n bọ́n ṣe gba ẹ̀sìn wọn nìyẹn. Ẹ̀sìn páǹle lẹ́gbàá. Àwọn èèyàn kan máa sọ pé ó kórìíra Muslim o, ó máa attack Muslim ní o, àti ní attack yín. Ìgbà tó jẹ́ wípé ẹ̀yin lè jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run tí yín ò lè dájà rẹ̀ gbè, Ọlọ́run tí yín ò lè jà fúnra ẹ̀, ẹ̀yin lè fẹ́ jà fọlọ́run. Now, ẹni ẹnìkan jó bíbé, ẹnìkan jó Quran, ẹ wá ń bínú, ẹlẹ́fẹ́ forí sọlẹ̀, ẹ̀dẹ̀ lẹ́sìn àlàáfíà lẹ́sìn yín. Wọ́n wá ń polóńgbò ní abẹ́ ẹ̀kẹ́ kángírí, ń bínú, olóhùn ó forí sọlẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé polé ta ló falá. Now, ẹlẹ́nìkan jó Kùránì, lẹ bá ń bínú sí i. Ẹnìkan wá jó Kùránì, ó wá jó Bíbélì, ó tún wá jó ọpọ́n fa. Tá a bá fẹ́ arrest irú èèyàn bẹ́ẹ̀ yẹn nísìnyí, àwọn ẹgbẹ́ tí ó arrest ẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ mẹ́ta. That is, káwọn Muslim kọ́kọ́ gbé, kán gbé lọ sẹ́wọ̀n. Tó bá ti serve yẹn tán tó dé, káwọn Christian ó tún gbé, kán gbé lọ sẹ́wọ̀n. Tó bá ti serve eléyìí náà tó tún dé, káwọn oníṣẹ̀ṣe náà ó tún gbé, kí wọ́n gbé lọ sẹ́wọ̀n. Á ń bọ̀sibọ́sì, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti gbé nínú gbogbo wọn. Kò tí ẹ̀ sẹ́ni tó lè dábàá ẹ̀, kò tí ẹ̀ sẹ́ni tó lè ṣe. Ìdí ni wípé kì í ṣe Kùránì tiẹ̀ lọ́wọ́ gbà, owó ẹ̀ tó ṣiṣẹ́ ẹ̀ ló mú lọ bí tán ti ń ta Kùránì. Ó rà á, ó ra Bíbélì, ó dẹ̀ ra ọpọ́n fá àti ọ̀pẹ̀lẹ̀, ó wá dáná sun mẹ́tẹ̀ẹ̀ta lójú gbogbo ayé. Kò sí fún fashion, kò sí kó lè go viral. Ó jẹ́ kẹ́ mọ̀ wípé nínú ìfẹ́ lọ́lọ́run ń gbé, inú ọkàn lọ́lọ́run ń gbé, kì í ṣe nínú ilé kan o. Inú ìfẹ́ lọ́lọ́run ń gbé. Tó bá tẹ́tílẹ̀ dáadáa, wá rí i pé òun gbáriwo church níwájú ọ̀dọ̀ mi. N tí wọ́n fi bẹ̀rẹ̀ wàásù lónìí òní wípé kọ́lọ́n fọwọ́ tọ́ ọkàn àwọn ọmọ ìjọ tí ò kí ń wá sí church déédéé mọ́. Mo ní ah, bèbí ti ṣẹ́jú, ẹ̀fọn ti fẹ́, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ́gìrì, ẹlẹ́kọ̀ọ́ ti ń kẹ́kọ̀ọ́ rẹ̀ dání. Tẹ́ bá rántí pé mo sọ níjọ́ kan, mo ní mo fún churches, àwọn àfọ̀n jálàbí, mo ní mo fún ọ lọ́dún 10. Bọ̀ àti rí lára àwọn èèyàn kan sọ pé àkòlé tọ́dún 10, ọdún 5 ti tó. Mo ní no, èmi máa ń ṣe long time things. Èmi fún ọ ní 10 years. Kì í ṣe pé èèyàn ò ní lọ church mọ́ o. Àwọn èèyàn tí wọ́n máa lọ church ó ti dínkù. Aggressiveness tí wọ́n bá lọ sí church ó ti máa relax, wọ́n ti máa relax lára wọn. That is aggressiveness pé wọ́n ń wá miracle lọ, wọ́n ń wá ọ̀nà àbáyọ sí ìṣòro wọn, ọ̀nà àbáyọ sí ìṣòro wọn tó yẹ pé kò kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn, kò kúrò láyìíká wọn. Kìkìdá kí wọ́n kàn láròjinlẹ̀, kìkìdá kí wọ́n kàn gbé ìgbésẹ̀ pẹ̀lú ẹ̀ ni wọ́n fi ń sanná ní, tán fi ń dààmú káàkiri, tán fi ń náwó fáláwo, tán fi ń náwó fóníṣègùn, tán fi ń náwó fàfọ́ oúnjàlábí, tán fi ń náwó fún pásítọ̀, tán fi ní lọ́kàn wípé àdúrà ẹnìkan ló máa change ilé ayé àwọn, nígbà tó jẹ́ wípé àdúrà ẹnu wọn ló máa change ilé ayé wọn, àtiwà tí wọ́n bá wù, àti ìṣe wọn, àti ìfọkàntán wọn, àti ìgbàgbọ́ wọn ni wọ́n nílò. Kí lẹ nílò káyè rẹ̀ ó lè dáa? Ní tó nílò láyé káyè rẹ̀ ó lè dáa ni pé o ní láti ronú àti ṣiṣẹ́. Lásìkò tá a wà yìí tí gbogbo nǹkan dọ̀ wọ́n gógó, tí gbogbo nǹkan ṣe bí ẹni le kókó bí ojú ẹja, ọ̀nà kan ò tún wọjà mọ́. Business ẹyọ kan ló ń ṣe, iṣẹ́ kan ló ń ṣe, kò tó yàn do lóríire bí ìbá ṣe àánú Ọlọ́run. Ṣùgbọ́n iṣẹ́ tó bá ń ṣe lọ́lọ́run máa ń fi bùkún lé lórí. Ó ń tọrọ bùkún, ń gbàdúrà fún bùkún, ìwọ gangan ò ṣiṣẹ́. Ọlọ́run kì í bùkún empty hand now. Ìgbìyànjú ní satọ́kù fọlóríire, kì í wọlé bá látẹ̀tẹ̀rẹ̀. Ó jókòó nù yàrá, ó jókòó nù ilé, ọgbẹ́sẹ̀ lẹ́sẹ̀, ó wá expect miracle. Which kind of miracle be that? Where that miracle go come from? You no sagi lọ́gbẹ́, you no tògùrọ̀ lọ́fà, you come put mouth up, you dey expect palm wine e go drop. Wetin go drop? Tí ìbá sẹ̀rùn kíní ọ̀pẹ tí ó já sí ọ lójú, tí dọ̀tí ó kó sí ọ lójú dànù. Now, arákùnrin yẹn, wọ́n ní orúkọ rẹ̀ a máa jẹ́ Àdàmú, lance corporal ni, with service number 13NA/70/6100. Ó wà attached sí Amphibious Training School Personnel, ATS, ní Calabar, nípínlẹ̀ Cross River. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní Muslim ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àdàmú Muslim ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti convert sí Christianity. Ẹnìkan náà ló sọ̀rọ̀ ẹ̀ fún ìwé oníròyìn ní, "One of my colleague soldiers in the Nigeria Army that preaches on Facebook with the uniform is currently being locked up by the army authorities, and today makes it 49 days." Ìyẹn lọ́jọ́ tí ẹni yẹn upload ẹ̀. They are not paying his salary as well and not feeding him. His name on Facebook is Aaron Abraham, but Musa Adamu is his name in the military. He was born a Muslim but converted. His offense, according to the GOC, is preaching the gospel on uniform. I heard they already blocked his account for over 10 months now. Now wọ́n sanwó oṣù fún. Gẹ́gẹ́ bí ẹni yẹn ṣe ṣàlàyé, like bí 6, 7 months ago, wọ́n tún ti wá dismiss ẹ̀. Mo rí fídíò kan náà lórí social media ńgbà kan níbi tí wọ́n ti arrest ẹnìkan ní US àbí UK, ok, UK, níbi tó ti lóun preach gospel. Wọ́n handcuff sí lọ́wọ́, ó sì ń pariwo Jésù. Wọ́n sọ pé nonsense ní tó ṣe, ó sì ń pariwo Jésù. Wọ́n lẹ́tọ̀ọ́ rẹ̀ ò preach, ó sì ń pariwo Jésù náà. So kí la wá ń bá káàkiri? Àwọn òyìnbó ta ló mẹ́sìn wá fún wa lélẹ́yìí? Wọ́n lọ church wọn jẹ́jẹ́, ẹ̀ ní gbáriwo kankan bì kankan wọn. Àwọn tó jẹ́ Muslim láàrin wọn, ṣàṣà ní Muslim ní UK, ṣàṣà ní ọmọ UK tó máa jẹ́ Muslim. They are mainly Christians, and wọ́n ti wá wò ó wípé ẹ̀sìn táwọn introduce àwọn èèyàn yìí o, kì í ṣe bó ṣe yẹ kó rí ló ṣe rí yìí o. Kò sí nǹkan kan ń bẹ̀ o. Àwọn propaganda ni o, káwọn kàn fi arrest mind wọn ni. Àwọn dẹ̀ ti jèrè nǹkan táwọn fẹ́ jẹ. Èrè kí náà fẹ́ jẹ? Wọ́n fẹ́ kó yín lẹ́rú. Wọ́n ti rí yín kó lẹ́rú, wọ́n ti wá da yín padà, wọ́n ti mú ẹ̀ dàbí ọsàn ni. Kò sẹ́ni tó máa mu ọsàn. Téèyàn bá ti mu ọsàn tán, tó bá ti mu omi inú ẹ̀ tán, ìyẹn máa ju kòròfo ẹ̀ lẹ́ni. Wọ́n wá ju kòròfo wálẹ̀, wọ́n tún wá ń bẹjú wo kòròfo wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n fún wa lómìnira ni wọ́n release wa. Wọ́n fàgbò fẹ́gùn wọn òjòkun rẹ̀ lẹ̀. Wọ́n fún wa ní independence lórí ahọ́n, lórí ìwé, ṣùgbọ́n lọ́kàn wọn, wọn ò fi wálẹ̀ because wọ́n sì ń fún wa gbẹ every day, every blessed day. Ká tó wá kúrò níbẹ̀, ìwọ ní láti ronú ẹ̀ jinlẹ̀, èmi ní láti ronú ẹ̀ jinlẹ̀. And I'm telling you categorically, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo tún repeat ẹ̀, there is nothing spiritual about Bible, nothing spiritual about Quran, nothing spiritual about Ifá. Ó kẹ́kọ̀ọ́ nípa Bíbélì ni. Do you know àwọn tó ń ṣe pásítọ̀ ní ìsìn wọn ni wọ́n lọ sí seminary, wọ́n lọ sí theology school, wọ́n lọ sí Bible school, Bible college, wọ́n lọ kọ́ ẹ̀kọ́ nípa Bíbélì ni? Ẹni tó bá jẹ́ àfáà nísìnyí, ó ti bẹ̀rẹ̀ láti alif, ó bẹ̀rẹ̀ lè kéwú láti alif bá ta sa jim ẹ nǹkan kan. Ọlọ́kọ́ ni, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ náà ní fa. Tó bá wò ó dáadáa, wàá rí pé bákan náà ni wọ́n ṣe ń kírun jákèjádò àgbáyé, bákan náà ni wọ́n ṣe ń rùkú, bákan náà ni wọ́n ṣe ń nàró, bákan náà ni wọ́n ṣe ń ṣàlùwàlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní fa, bákan náà ni wọ́n ṣe ń kífá. Ìwádìí fi yé wa wípé ifá 16, ojú odù 16 ló wà. Ojú odù kọ̀ọ̀kan, wọ́n lè kì í sọ́nà 16 16. Bákan náà dẹ̀ ni onífá ṣe ń kì í, bọ́n ṣe ń kì í lọ́yọ̀ọ́ náà ṣe ń kì í lẹ́gbàá náà ṣe ń kì í lógùn náà ṣe ń kì í lọ́ṣun náà ṣe ń kì í ní Kwara náà ṣe ń kì í everywhere. Ẹ̀kọ́ ni mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn èèyàn mọ̀ ríran lóòótọ́, wọ́n lè ríran sí ọ, wàá wò pé wow, ṣẹ́ni bá mi gbélé ni. Náà ó jẹ́ kí n play fídíò àáfàá kan fún yín. Àáfàá oníjàlábì ni. Bèbí ti ṣẹ́jú, ọwọ́ ibi máa tó bà wọ́n, reality máa tó jáde. Ẹnìkan ti play orin síwájú sí underground fídíò yẹn, but possibly ó yẹ kẹ́ ẹ láǹfààní àti gbọ́.
Àwọn oníṣẹ̀ṣe máa fún Yorùbá bá nǹkan ní Yorùbá. Ẹ̀yin ló kú Yorùbá yìí ló ti Yorùbá. Àwa ní ọmọ ọkọ, àwa ní learned, guided.
Ó ní àwọn oníṣẹ̀ṣe máa ń sọ pé àwọn ni ọmọ ọkọ Yorùbá. Ó ní àwọn kọ́ lọmọ ọkọ Yorùbá. Ó ní ìdọ̀tí Yorùbá ni wọ́n, pé àwọn gangan lọmọ ọkọ Yorùbá, àwọn ni learned, àwọn ni guided, pé ọ̀nà táwọn oníṣẹ̀ṣe ń gbà, àwọn wà guided, wọn dẹ̀ wà learned.
Àwa là ń sọnù, àwa lọ̀rọ̀ wọn ò dàrú.
Ó láwọn làwọn ọ̀sọ́nù, àwọn lọ̀rọ̀ wọn ò dàrú. Ní tí mo ń láti sọ fáfáà yìí ni wípé ẹ ti sọnù tipẹ́tipẹ́, ọ̀rọ̀ yín dẹ̀ ti dàrú tipẹ́tipẹ́, because tọ̀rọ̀ yín ò bá dàrú, ẹ̀ ní mọ̀ jà fọlọ́run. Tọ̀rọ̀ yín ò bá dàrú, ẹ̀ ní mọ̀ jà nítorí ìwé. Ẹ lè wà guided, ẹ wà guided sọ́nà parun, ẹ wà guided sọ́nà tẹ́ fi ní jẹ́ èèyàn, ẹ wà guided sọ́nà tí ilé ayé yín fi máa bàjẹ́. Ìdí tẹ́ fi wà guided ni wípé ìwé kan ló guide ilé ayé gbogbo yín. Ìwé kan ní control ọpọlọ yín. Ọpọlọ tí gangan ò ṣiṣẹ́ mọ́, làákàyè yín ò function mọ́, so ìwé yẹn ni ó ń function ọpọlọ yín náà dé.
Yorùbá ẹsẹ̀ Yorùbá títí Yorùbá, ìdọ̀tí ara Yorùbá lẹ́yìn oníṣẹ̀ṣe. Lásìkò táwa ìlú ní àwa mùsùlùmí millions.
Àwa mùsùlùmí millions.
Ó kéré tán, about 30 million Muslims ní Yorùbá.
Ó kéré tán, about 30 million Muslim nílẹ̀ Yorùbá. Ẹ dákun, kí ni population gbogbo Yorùbá tó wà ní Nàìjíríà nígbà tí mùsùlùmí nìkan bá jẹ́ 30 million?
Àwọn ẹlẹ́bọ tí ò tó nǹkan, wọ́n tó 10 million.
Àwọn ẹlẹ́bọ tí ò tó nǹkan.
Wọ́n tó nǹkan kan.
Wọ́n tó nǹkan kan.
Mùsùlùmí ní Nàìjíríà, kápẹ́ bí CIA ṣe wí ní 53.3. CIA dẹ̀rí kò ní sóòótọ́. Ọwọ́ àpá Christian ní 40 kankan lẹ́nu wa ní ẹlẹ́bọ. Ọ̀tá wa gan gbàtọ̀ fẹ́ reduce tó ta wa, ó là kọjá àlàjì gbogbo ọmọ Nàìjíríà.
Ọ̀tá wọn gan, táwa lọ̀tá wọn tó ní wọ́n kọjá àlàjì gbogbo ọmọ Nàìjíríà tó fẹ́ reduce tó ta wọn?
Lẹ́yìn wa làwọn Christian 40 kankan percent.
Now, n tí bàbá yìí ń sọ ò ní wípé àwọn Muslim, àwọn above 50 something percent nínú population the whole country. Now let's ask ourselves, with that population, gẹ́gẹ́ bí ẹ̀sìn, kí ni contribution wọn sí economy? Kí ni contribution wọn sí development of this country? Kí ni contribution wọn sí security? Kí ni contribution wọn sí relationship? Kí ni contribution wọn sí ìbáṣepọ̀ ìjẹ́ èèyàn nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè yìí?
Wọn náà kápá Christian jẹ́ bí 45 lápòjú yìí, àwọn á jẹ́ 53.3. Mélòó mélòó lẹ́bọ̀ kápẹ́sẹ̀ ṣe nílẹ̀ Yorùbá ti wà ní kò ní kàṣíkò ìkàkà lágbàáyé, àmọ́ Islam nílẹ̀ Yorùbá, ní àgbáyé, ní level àgbáyé.
Ẹ jẹ́ ká gbólódùmarè Wáyé káyé wa lè dùn.
Ní level àgbáyé. Islam ní level ti àgbáyé, ipò kejìlá wa.
Islam ní level gbogbo àgbáyé, ipò kejì ni wọ́n wà, ipò kejì ni wọ́n wà, ṣùgbọ́n ipò kíní ni wọ́n wà nínú ẹ̀sìn tí ń dà lóru. Ipò kíní ni wọ́n wà nínú ẹ̀sìn tí ò jẹ́ káyé ó nísinmi lénìí. Lórí social media káàkiri ní Nàìjíríà lónìí, àwọn Muslim wà nínú àwọn tó ń gbógun ti Muslim ẹgbẹ́ wọn lórí social media. Àwọn kan sọ pé báwọn báyìí ni wọ́n ṣe ń ṣe Islam, àwọn kan pé bẹ́ẹ̀ kọ́. Kálukú ń gbé lóríṣiríṣi ọ̀nà. Tiwa ló dáa, tiwa kú, tiwọn kọ́ ló dáa, báyìí ni wọ́n ṣe ń sìn, báyìí ni wọ́n ṣe ń ṣe é. Kò síjà ní Saudi Arabia, kò síjà ní United Arab Emirates. Ẹnìyẹn kò pe ẹnìkankan jáde wípé bọ́n ṣe ń sìn kọ́ lẹ̀ ṣe ń sìn yìí. Lẹ́yìn tán bá ti kí normal ìrun tán, náfìlà yìí yọ Nàìjíríà láti rí i. Àwọn ìlú tó kù kì í yan náfìlà because nítorí ẹ̀sẹ̀ fẹ́ yan náfìlà sí, àwọn ti ní gọ́ọ̀mẹ̀ntì wọn ló ṣe é. Ìwọ fẹ́ yan náfìlà kó lè lówó lọ́wọ́, Wọ́n ẹ̀sẹ̀ fẹ́ yan náfìlà kó lè kọ́lé, Wọ́n ẹ̀sẹ̀ fẹ́ yan náfìlà kó lè kó mọ́tò, wọ́n ẹ̀sẹ̀ fẹ́ yan náfìlà kó lè rówó lé ńgbà tó o ṣiṣẹ́ o lè.
Ṣùgbọ́n wọ́n sọ pé ẹ̀sìn tó rí èrò jù lágbàáyé, àwa ni.
Ẹ̀sìn tó rí èrò, kí lẹ rí èrò lé lórí? Àjẹ́ pé gbogbo yín lẹ ponú.
Ó nígbà tí wọ́n bá fi di 2050 lágbàáyé, Muslim ó ti pọ̀ tó Christian, pọ̀ ju Christian, òkà Muslim ó ti bá Christian.
Muslim ti bá Christian ìgbà tí ó bá fi tó 2050 lágbàáyé.
Wọ́n gbà tí wọ́n bá fi di 2060, á ti pọ̀ jù wọn lọ, àwọn náà pọ̀ jù lágbàáyé.
Ẹ jẹ́ ká bá ẹni yẹn kọ́lẹ̀. Ibi tí mo fẹ́ mọ́rọ̀ dé lásán nìyẹn. Ó nígbà tí ó bá fi tu di 2060 pé àwọn ó ti pọ̀ ju Christian lọ lágbàáyé, àwọn làwọn ó pọ̀ jù lágbàáyé. But èmi wá ń sọ fún àfáà yìí pé Ọlọ́run ò ní fi kú pa wọ́n, ikú tó yáwó ò ní pa wọ́n lágbára Ọlọ́run. Kò ní pè mí, kò ní pè yín náà. Ìgbà tí ó bá fi tó time yẹn, tí ó bá fi tó 2050 or 2060, àwọn èèyàn tí ó ṣe Islam ti máa dínkù, àwọn èèyàn tí ó ṣe Christianity máa dínkù, àwọn èèyàn tí ó ṣe àbáláyé ti máa dínkù. Gbogbo wa ti máa face reality of life because ọyẹ́ ní kìlọ̀ fún nítòbí, ebi ni yóò sọ̀rọ̀ fọlẹ̀. Ìgbà tọ́wọ́ ibi bá ba many of us, a máa mọ̀ wípé iṣẹ́ ìṣe ní ìtọ́jú, òwò ìṣe ní ìbéèrè. Adíá fún Akínbọ̀dé ọmọ Adẹ̀bìtì Sọlá lóde Ọ̀yọ́, ẹni tí ò ṣiṣẹ́ kò yẹ kó jẹun. So now, a kù sinmi lẹ́ẹ̀kan sí i. Ẹ ti lọ church àbí? Ẹ ti ti church dé? Èyí náà ti lọ àsàlátù, ẹ ti ta àsàlátù dé. Ẹ ń gbáriwo bẹ́yẹn ní orúkọ Jésù. Ẹni tí wọ́n ń dárúkọ ẹ̀yẹn ti kú tipẹ́tipẹ́, kò sí nǹkan kan tó kàn án, kò sí yàdúrà téèyàn gbà lórúkọ ẹ̀ Tó máa change ìgbésí ayé èèyàn, because tẹ bá béèrè lọ́wọ́ wọn pé gbogbo eléyìí tán ti ń gbà sẹ́yìn sẹ́yìn, kí làyípadà tó mú bálé ayé wọn? Gbàdúrà lórúkọ ẹnìkan tó mọ̀ rí, tó tán pẹ̀lú ẹ̀, tẹ́ ẹ̀ relate pẹ̀lú, tó mọ̀ beginning ẹ̀, tó mọ̀ ilé ayé ẹ̀, ìwé kan kan wàá sọ fún ọ nípa ẹ̀ and you believe him. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí forúkọ ẹ̀ gbàdúrà, ẹ dẹ̀ expect miracle, ẹ dẹ̀ expect oríire, ẹ dẹ̀ expect àyípadà nínú ìgbésí ayé yín. Ayé yín wá remain the same. You pray the same prayer over, over, over and over again every blessed Sunday. Tẹ́ bá lọ sí night vigil, the same prayer, the same prayer point: Olúwa, lẹ orí ọ̀tá mi mọ́lẹ̀, fọ́ orí ẹ̀ ní san má pata igbádogóje kọjá náà mọ́ tírélà lẹ́nu. Unfortunately, àrùkọ àwọn ọ̀tá ń títì o. So bẹ́ẹ̀ ṣe wá ń lọ church, tẹ́ lọ mọ́ṣáláṣí, ọ̀la ni Monday. Kí ló ń gbèrò láti ṣe lọ́la? Kí ló ń gbèrò láti mú ṣe níṣẹ́? Sọ fẹ́ jókòó ti jálàbí náà ni, àbí wọ́n tún fẹ́ gbé ìsọjí kalẹ̀ lọ́la, àbí pàdé àdúrà kalẹ̀ lọ́la? Wọn ẹnìkan send kinní kan sí mi lánàá lọ́jọ́ Monday tó lọ yìí. Wọ́n send prayer program kan tìjọ CAC kan nílẹ̀ Ìbàdàn. Wọ́n send ẹ̀ sí mi. Ẹ wá wèrò bó ṣe pọ̀ nínú church láàárọ̀ ọjọ́ Monday. Wọ́n ń ṣe ẹlẹ́yà lásìkò tó yẹ kí kálukú wọn wà lẹ́nu iṣẹ́ wọn, kí kálukú ti mọ iye tó máa bá lọ́wọ́, kán ti mọ iye tán máa pa, kán ti mọ iye èrè tí wọ́n máa jẹ́ǹdì ọjà wọn. Wọ́n jókòó sínú church, wọ́n expect miracle. Ibi tó worst dé ni pé nínú àìṣiṣẹ́ wọn yẹn, wọ́n á tún mọ́lẹ̀ ní church. Ifá ò ní balẹ̀ kọ́ mọ́ gbẹbọ, ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ kọ́ mọ́ gbètùtù. So very quick one ni mo pè é, ẹ má jẹ́ ń pẹ́. N tí mo ń gbìyànjú àti béèrè lọ́wọ́ rẹ ni pé lónìí Sunday, inú bí ọ lọ church ni, òun kanra mẹ́ni yẹn kó tó lọ church ni. Ìgbà tó bá tún padà dé, ṣé ẹ̀kọ́ tó kọ́ church, ìrírí tó rí ní church, ìwàásù tó gbọ́ ní church tó máa change mind ẹ̀? Ọmọlàkejì rẹ tó fẹ́ jẹ́ kó jẹun yẹn, tó fẹ́ jẹ́ kó ga, tó fẹ́ jẹ́ kó dé tó kó jù ọ lọ, tó fẹ́ jẹ́ kó rí ṣe bíi tiẹ̀, ṣé the same thing náà ni tó bá padà délé, àbó máa change mind ẹ wípé let me live and let other live, jẹ́ n gbégbé ayé tèmi, jẹ́ kẹ́ni náà gbégbé ayé tiẹ̀. Tí n bá lọ́nà láti ràn lọ́wọ́, jẹ́ ràn lọ́wọ́. Tí n bá lọ́nà láti ràn lọ́wọ́, jẹ́ kí n fílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Wáì tó jẹ́ pé òun ní lọ́kàn láti fa àyàn wálẹ̀, ó dẹ̀ ń pariwo Christian ni ọ́, Muslim ni ọ́. Ibi táwọn oníṣẹ̀ṣe ti better yín nìyẹn. Oníṣẹ̀ṣe ò kì í ro láburú pẹ̀lẹ́ lómi. Yes, n táwọn báwọn ṣe kọ́ tiwọn nìyẹn. Wọn dẹ̀ kì í sọ pé kẹlòmíì ọmọ gà. Ẹ rí i pé wọn yìí bá Christian, wọn yìí bá wọn ta kàngbọ́n. Àwọn oníṣẹ̀ṣe ò kì í bá Muslim ta kàngbọ́n, tí kì í bá ṣègbà tẹ́ fi ọwọ́ rò wọ́n lọ́fun gbùdùgbùdùgbùdùgbùdù, tẹ́ ẹ léwúrẹ́ wọn kan gànà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń yí padà, tán wá ń bu ìjẹ díẹ̀, wọ́n wá ń já ìjẹ díẹ̀ díẹ̀. Àtàwa tá a máa wá já ìjẹ, àwa ti wá dé, because àwa dàbí ìrùn á já ìjẹ, ẹ máa jara yín jẹ, á kàn já ìjẹ díẹ̀. Níbi tẹ́ ẹ bá sọ pé ẹ máa já wa jẹ, ẹ kàn máa jara yín jẹ, because irọ́ lẹ̀ ń pa fáwọn èèyàn. Àwa ṣetán láti tú àṣírí irọ́ yín, a ṣetán láti fẹ̀dí yín síta, a ṣetán láti gba àwọn ẹran tí ń bẹ lẹ́nu yín. Èyí lè máa ń parọ́ fáwọn èèyàn tó bá wá sọ́dọ̀ yín pé ẹni tẹ́ torí rẹ̀ wáyìí, àwọn ayé ti pín ẹran rẹ̀. Ah, wèrè làwọn èèyàn kan o. In fact, original wèrè làwọn èèyàn kan. Wọ́n á dẹ̀ sọ story yẹn, á dẹ̀ dùn gan. Ẹlòmíì máa sọ pé tá a bá gbàdúrà, tẹ bá ṣàwọn ètò kan tí mo máa ní kẹ́ ẹ ṣe, mo rá àwọn àjẹ́ yẹn báyìí, wọ́n ti pín ẹran ẹ̀, ẹ já gbìyànjú bóyá lè rí gbà padà lọ́wọ́ wọn. Ẹ bá kó kalẹ̀ tán, á bẹ̀rẹ̀ ètò àdúrà, tàbọ́n bẹ̀rẹ̀ kí lorúkọ ẹ̀, alúà, tán wọlé alúà, ilé alúà rọ wá wá ní àwọn 10 ló pín o, àwọn mẹ́sàn-án ti dá tọwọ́ wọn padà, ṣùgbọ́n olórí wọn stubborn, kò fẹ́ release tọwọ́ ẹ̀. Níbi tó dẹ̀ dìmú ibi ọrùn yẹn gangan dìmú àwọn olórí burúkú. Wọ́n ní ibi ọrùn yẹn ló wà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ fẹ́ fílẹ̀, ṣùgbọ́n kò tí ì jẹ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ojú mi rí, etí mi gbọ́, Ọ̀pẹ̀ láyé ò ní rí nǹkan, ọ̀pẹ̀ láyé ojú ẹ̀ ò ní rí bi. Ó ń fọ ọmọ kankan, ó fọ ọmọ kan bẹ̀ ni o. Wọ́n á ní ó ti gbà lóòótọ́ o, ṣùgbọ́n kò tí ì jẹ́. Wọ́n á ní ṣùgbọ́n kò tí ì jẹ́ o. Tàbá wá tètè kiri sí nísìn, tàbá tètè kiri sí nísìn, a lè rí gbà padà lọ́wọ́ ẹ̀ o. Ẹni yẹn máa sọ pé òru ló máa lọ bàjá, òru ló máa lọ bàjá. So gbàtẹ́ ó máa ó lè sọ pé kẹ́ padà wá lọ́la. Gbàtẹ́ bá padà débẹ̀ níjọ́ kejì, ó lè ní sẹ́rí gbogbo ojú ntọ́pọ̀n yìí bí ta pé àwọn wọ̀dì mú gan, ibi tó ti ń bàjá ló ti fa ńlá sọ yá, ibẹ̀ ló ti gbá lẹ́sẹ̀ lójú, ibẹ̀ ló ti gbá lẹ́sẹ̀ lójú. Irọ́, ẹ̀tàn, ó bá yé àwọn èèyàn jẹ́. So ní kúkúrú èdè tí mo gbìyànjú àti sọ ni wípé ẹfọ́n ti fẹ́, àṣírí ti tú, bèbí ti ṣẹ́jú. Gbogbo ẹ̀yin àáfàá tí ẹ̀ ń wá sí DM mi, nǹkan ẹyọ kan tí mo lè ṣe fún yín, tí mo lè sọ fún yín ni pé you are not softening it, you are making it tough day in, day out. Idiot kan send the voice note sí mi láti Dubai láàárọ̀ yìí. Ó send voice note, ó fẹ́ bú mi, ò lè send voice note tó pọ̀ sí mi náà. Ó send voice note oríṣi mẹ́rin. Àkọ́kọ́ tí mo á gbọ́, mo gbọ́ 33 seconds ńbẹ̀, ó ti bú mi níbẹ̀. So mo láǹfààní láti kí oríkì ìdílé wọn fún un. So n tó wá sọ tó wá entice mi ni pé àwọn ibì kan wà tó ń fẹ́ kí n sọ̀rọ̀ dé kó n tó react. Ó ní mo dò mọ̀ nínú agitation, kò sẹ́ni tó mọ̀ kó ló ẹ̀ lọ́yọ̀ọ́. Tó o bá ti jẹ́ àwọn tí mo rí lójúkojú, tó o rá àwọn tí mo ń gbóhùn ẹ̀ lójúkojú, táwa ló á dẹ̀ mọ̀ nínú agitation? Kí ló kèmí àti agitation? Ìgbà tá agitation wà tó nítumọ̀, àjọṣe ni. Ìgbà tẹ yà kúrò lójú ọ̀nà, mo pàkíyèsí yín sí i, làákàyè yín ò sí síbẹ̀. Ìgbà tó jó tán, mo sọ fún yín ní pé kìnìún ti jó tán, but still ọpọlọ yín ò sí síbẹ̀. Ní ìsìn ó ti wá crash out. Mo sọ nígbà yẹn pé tá a bá rẹ́ni tó sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tí dà kó jẹ́ pé ó ń cash out nínú ẹ̀ tàbí ó kàn ń ta àwọn èèyàn. But lo and behold, kò sẹ́ni tó gbọ́ nípa ìmọ̀ rárá. Yorùbá Nation ti iná, Yorùbá Nation ti kú. Lẹ́nìkan wọ́n bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí wípé ọ̀rọ̀ àṣà Yorùbá, ọ̀rọ̀ èdè Yorùbá tí mo sọ lánàá, pé kò lè work out ọtí tí Yorùbá bá gba Yorùbá Nation tàbá kò lórílẹ̀‐èdè Nàìjíríà. Mọ́ wá ní that means a máa dúró pẹ́ nìyẹn o, torí pé ìyẹn ò wá feasible anytime soon. And again, agitation Yorùbá Nation kò lè wáyé mọ́. Tó bá máa wáyé lọ́jọ́ iwájú, á wáyé collectively, gbogbo wa ló jọ máa sọ at the same time. Kì í ṣe Yorùbá nìkan ló máa fẹ́ lọ, Ìgbò á fẹ́ lọ, Haúsá, Fúlàní á fẹ́ lọ. Bọ̀ eléyìí tá à ń sọ yìí, anybody tó bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ó ń tàn ó lóye, kò ní mọ̀, kò mọ nǹkan tó ń sọ. Àjẹpẹ́ lẹ́tàn ni, àjẹpẹ́ òpùrọ́ ni, because Yorùbá Nation, kò sẹ́ni tó lè raise agitation yẹn mọ́ ní Nàìjíríà. Ẹ̀ ń bá raise agitation yẹn, wọ́n gbé, wọ́n fẹ́ dojú ìjọba délẹ̀ nù. So the earlier the better. Tí gbogbo wa bá jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tó wà lóde, yóò pè wá, kò ní pè wá. Já kọ́kọ́ ṣiṣẹ́ tọ̀nà. Tá a bá jọ wá ṣiṣẹ́ tọ̀, tí ò bá wá pè wá, àjọ wa máa mọ̀ pé kò pè wá. Ìyẹn kọ́kọ́ máa ń put in effort lórí nǹkan, because bí lóòdùn tó di òrojú, kò síbi tá àti ọmọ tálákà tí ó ròde ẹmu. Èmi àti ńlá jọ wà ń bẹ̀, kò sẹ́ni tó fẹ́ lé wa kúrò ń bẹ̀. Wẹ́ẹ̀ làkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Mi ò sọ pé kẹ́ ẹ má lọ church o, ń gbé ẹ má làṣàlátù o, ń gbé ẹ má sọdún fa, ṣùgbọ́n ẹ má rí church gẹ́gẹ́ bí ibi tí ọ̀rọ̀ gbèsè ayé yín ti máa dáa. Whatever the problem you are facing, ọ̀nà àbáyọ ń bẹ fún láì lọ church, láì lọ mọ́ṣáláṣí, láì lọ ọ̀dọ̀ àfáà. Bóyá ọkàn ní ìdẹ́nìkan láti tọ́ ọ sọ́nà lórí ẹ̀. That is all, that is what you need. Bóyá àwọn tó máa gbà ọ́ nímọ̀ràn, bóyá wà nítòsí ẹ̀, bóyá ò tiẹ̀ ní ìdẹ́nìkan kan láti gbà mọ̀ràn, bóyá wọ́n ló ní láti ronú jinlẹ̀ débẹ̀. Who knows? Ẹ jẹ́ ká change mentality wa, ká change orientation wa, ká change bá a ṣe ń lò gbèsè ayé wa, ká change ìṣesí wa, ká put in effort lórí iṣẹ́ ṣíṣe, okòwò dídáwọ́lé, Bó bá fẹ́ take risk, take risk lórí business. Má take risk lórí church kíkọ́. O fẹ́ kọ́ church, ìwọ náà fẹ́ try business church, o tí ì ṣe rí, o ṣẹ̀ṣẹ̀ ń jáde seminary ni, o ṣẹ̀ṣẹ̀ ń kúrò ní Bible college ni, bọ̀ lọ́kàn iṣẹ́ pastor ni ìwọ náà fẹ́ ṣe. You need to have a rethink. Ìwọ wà nílé kí ó lọ́wọ́ nísìnyí, lọ́kàn bó bá ti jáde, o fẹ́ di àáfà oníjàlábì ni, o ń láti ní rethink o. Bí bẹ́ẹ̀ kọ́, ibi máa pa ẹ́ kú, ìṣẹ́ máa ṣẹ́ ẹ kú, because bèbí ti ṣẹ́jú, ojú ti là, ojú ti rà bí àṣà ògùn. So àwọn èèyàn tó ń fall tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ́n tiẹ̀ fẹ́ fall nísìnyí, kò sówó tán fẹ́ fi fall. And mind you, àwọn tó wà l'abroad tẹ̀ ń rí kó jẹ, because àwọn tó wà lókè òkun, àwọn ni prey, àwọn ni ẹran tí ń bọ́ sí ọ̀kúndùn yín lẹ́nu. Ẹ bá ń jẹ wọ́n bígbà téèyàn ń jẹ egun. Ó dàbí ẹni pé ìkọ̀ọ̀kan nu wọn náà ti ń já, ọpọlọ kọ̀ọ̀kan nu wọn ti ń ṣí. À ń wá green card, a fẹ́ gba green card, làwa gbọ́kànlé pastor, la gbọ́kànlé prophet, la gbọ́kànlé àáfà, la gbọ́kànlé babaláwo kan pé ló máa bá wa ṣe. You are sitting on the long thing. Àwọn nǹkan tóyìnbó bá fẹ́ ni kó o bá wọn kó jọ, document tán bá fẹ́ ni kó o bá wọn ṣe. Bó bá jẹ́ pé ọ̀nà òfin ló fẹ́ gbà, tètè tọ́. Stop expecting miracle from anywhere. Kò sẹ́ni tó lè touch heart òyìnbó láti Nàìjíríà. Are you kidding me? Someone is praying for you from Nigeria. La oògùn wà, oògùn wà tó ń jẹ́ nígbà yẹn, but ààrí mọ́ ààrò oògùn tó ń jẹ́ mọ́. Irọ́ ló kù, àtẹ̀tàn ló kù, because ó yẹ ká ti rí sense. Láyé ìgbà tí OPC sì ń níyì àti àwa lè confirm àwọn oríṣiríṣi things yà tí wàá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lóògùn ń jẹ́. Lásìkò kọ́lọ́mọjà rírọ̀ ẹ̀ mọ́, lásìkò ogun Mọ̀dẹ́kẹ́ àti Ifẹ̀, àwa lè confirm fún ẹ wípé lóòótọ́ lóògùn ń jẹ́ ntìná jojo, lóògùn ń jẹ́ gan. Bọ̀ ó dàbí pé àwọn tó ní àwọn kan yẹn lọ́wọ́ tí wọ́n ti kú tán. Àwọn tí ò kú, bóyá wọ́n ti fẹ̀tàn gba òótọ́ lọ́wọ́ wọn, wọ́n ti fà wọ́n wọ Christianity, wọ́n ti fà wọ́n wọ Islamic religion, wọ́n ti wá pa nǹkan tán jogún bá, n tó wúlò, n tó nítumọ̀, n tó jòótọ́, n tó ṣiṣẹ́ tó wà lọ́wọ́ wọn, wọ́n gbé e lẹ̀. Wọ́n wá gba ìwé lásán, wọ́n wá gba ìtàn ará Saudi Arabia, wọ́n gbẹ̀tàn ará Róòmù, wọ́n wá ń fi léyìn òsèlé ayé wọn. Wọ́n wá ń jókòó sínú ilé kan almost every day, wọ́n wá ń pariwo lójoojúmọ́, wákàtí márùn márùn, wákàtí mẹ́rin mẹ́rin, wákàtí mẹ́ta mẹ́ta, every day láàrin ọ̀sẹ̀. Wọ́n wá láwọn ń wá ojú Olúwa. Níbo lójú Olúwa wà? Ojú Olúwa òrìn jìnnà. Látijọ́ tẹ̀ tí wàá ń waṣẹ́ tí wàá rí, kí lẹ̀ ń wojú Olúwa fún? Ṣé ẹ ní láti wojú Olúwa? Ìgbésẹ̀ wo ló yẹ kẹ́ ẹ gbé? Ìgbésẹ̀ wo lẹ ti gbé tẹ̀ tẹ́lẹ̀? Kí ló ń dààmú káàkiri fún? Kí ló tó fi yàn sí ẹlẹ́ran ara ṣe gbẹ́kẹ̀lé ẹ̀? Kí ló tó dìrọ̀ mọ́pọ̀ Ọlọ́run? Kí ló tó nígbàgbọ́ nínú Ọlọ́run? Kí ló dé tó ṣe nǹkan tí ọkàn rẹ ń fẹ́, tó jẹ́ pé èèyàn ló fẹ́ kó determine life ẹ̀? Ó fẹ́ lọ́kọ, ó ṣẹ̀ṣẹ̀ ń lọ pray. "Daddy, ẹ bá mi pray sí, ọkùnrin méjì ló wà lọ́wọ́ mi, mẹ́ta ló wà lọ́wọ́ mi." Wọ́n á ta tẹ́tẹ́ fún ọ náà, wọ́n á ta tẹ́tẹ́ fún ọ. Wọ́n ti dòpò ẹlòmíì rú, wọ́n á gbé ọmọkùnrin yìí dá, ṣùgbọ́n kíni, ṣùgbọ́n kíni, wọn ò ní rí nǹkan kan mú jáde ńbẹ̀. Wọ́n sọ pé eléyìí ò da, eléyìí ló da. At the end of the day, eléyìí tán sọ fún ọpọ́ da, ó ṣeé ṣe kójú nǹkan ní first choice ẹ. From there, wàá wọnú ìgbéyàwó tó ní ìfẹ́ sí, ìgbéyàwó tí ì ṣe pé ọkàn ẹ̀ gangan ló pick ẹ̀ tán pick fún ọ. Màmá sọ pé tí n bá dẹ̀ ní kí n fẹ́ ni tó kọ́kọ́ wà lórí ẹ̀mí mi, tó jẹ́ number one yìí, wọ́n lè sọ wípé ìgbà tí wọ́n pick eléyìí tó yẹ kí n fẹ́ mi pick mi mú ẹni tọkàn ẹ bá ti rọ̀ mọ́ ní Ọlọ́run máa pick fún ọ. Àìmọye marriage inú church, inú mosque ẹ̀ tán ṣe tán so igi dáadáa tí wọn ò pósù kan, tí wọn ò pósù méjì. Àìmọye marriage tí wọn ò lọ bí kankan, tán sì wà lọ́dọ̀ ara wọn, tán wá ń celebrate 35 years in marriage, 40 years in marriage. Ìfẹ́ là kọjá òfin. Ẹ má bínú jàre, mo ní wọn ò ní pẹ́, mo tún ti ń pẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí o, pẹ́ kú ìsinmi òní o. Ìsinmi aláyọ̀ ni yóò jẹ́ fún wa o. Ẹ jẹ́ á gbé èdè àti àṣà Yorùbá lárugẹ o. Bẹ́ẹ̀ ni, ń sọ pé kẹ́ ẹ máa ṣẹbọ o, ń sọ pé kẹ́ ẹ máa ṣọ̀gọ́ o, ń sọ pé kẹ́ ẹ máa ṣe ètùtù o, ń sọ pé kẹ́ ẹ lọ máa wẹ̀fá, ń sọ pé kẹ́ ẹ lọ máa bọ̀ṣun.
Bọ Ọlọ́run rẹ nínú yàrá rẹ. Ó lóun súnmọ́ bí ìsanrun rẹ. Tí ìsanrun èèyàn bá súnmọ́ yàn, tí nǹkan bá súnmọ́ yàn bí ìsanrun èèyàn, kì í tó ń wá káàkiri. Inú ilé kankan ni wọ́n ń kọ́ lọ́lọ́run gbé. Ìṣe ibi tán pè ní church yẹn lọ́lọ́run gbé, because ibi tán pè ní church, wọ́n ra lẹ̀ ẹbẹ̀ ni. Bricklayer ló kọ́, carpenter ló kàn án, painter ló paint ẹ̀, artist ló kọ orúkọ church sí. CAC lélẹ̀, the Apostolic lélẹ̀, Kérúbù lélẹ̀, Celestial lélẹ̀, Catholic lélẹ̀. Orúkọ ló fi yàtọ̀, ilé nílé ń jẹ́. Àwọn èèyàn tí dẹ̀ ń wọ ìkọ̀ọ̀kan nínú wọn, the same thing náà ni. Nígbà tẹ́ bá tún jáde ń bẹ̀ lẹ́mọ̀ wípé ìsìn tí ń lọ́ da, ìsìn tí wọ́n dá. Ara Redeem ọmọ fojú wẹni tó lọ sẹ̀lẹ̀ bí ẹlẹ́bọ. A ní kíní ń fìyè, kíní ń sàwọn eléyìí tán fìyà jẹra wọn, tán dẹ tán dògbò ẹsẹ̀ délẹ̀ káàkiri tí wọ́n ìwọ bàtà. Ọlọ́mọdé ń rógun àìwọ bàtà. Ẹ̀gbọ́n náà sàpò ọmọ fojú wo kérúbù, ẹlẹ́bọ làwọn eléyìí, ògùn làwọn eléyìí ń ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ṣàánú wa o. Well, ìsinmi aláyọ̀ ni yóò jẹ́ fún wa o, lágbára Ọlọ́run. Ìgbà tá a bá bọ́ sẹ́nu iṣẹ́ wa lọ́la, àníkélé sùn lọ́nà, ànípàdé àgbákò lágbára Ọlọ́run. Wàhálà ti dààmú, ó kéré ó tóbi, kò ní mọ̀nà lé wa. Mo kí, mo yìn, mo lù yín lọ́gọ̀ ẹnu. Bíbí ti ṣẹ́jú àṣírí ti tú, lọ wá ṣẹ̀ṣẹ̀. Àfọ oníjàlábí, Mr Pastor, go and look for job, get out, bye. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Àkàndọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko Live. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. My dear brothers and sisters, gbìyànjú oògùn kan tí mo fẹ́ kọ́ ọ. So lè ṣe mú báyìí rẹ̀. Ìwé ńkọ́? Irọ́ ni mo ń pa fún ọ. Kò sóògùn kan tó jẹ́ bí Ọlọ́run. Do you know? Tó o bá màdúrà gbà, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Mi ò màdúrà gbà, ṣùgbọ́n mo mọ̀ pé dá, mo máa ń dúpẹ́ all the time. Ọpẹ́ lásán mo máa ń dú lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ dojú àdúrà tì mí rí. I don't need any pastor, I don't need any prophet, I don't need any alfa, I don't need any babalawo in my life since 2005 títí dèsìn. Látìgbà tí n ti lọ church mọ́ ni mo ti ní ayọ̀ ọkàn, ni mo ti wà ní àlàáfíà, ni ò ti sí ìkáyà sókè. So ẹnìkan kan dẹ̀ kọ́ ló máa determine ilé ayé mi. Bye bye, God bless you all.